Àdúgbò Wákàjáyé ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Aláròye wà báyìí, níbi wọ́n ti fẹ́ ṣe ayẹyẹ fìdáù ọjọ́ kẹjọ olóògbé Olóyè Adédèjì Adérẹ̀mí tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ọlọ́fà Iná, Bàbá Yorùbá, tí wọ́n jáde láyé lọ́jọ́ 4 oṣù kínní ọdún 2024. Ọjọ́ 5 oṣù kínní ni wọ́n sin wọ́n gẹ́gẹ́ bí Aláròye ṣe fi tó yín létí ní ọ̀sẹ̀ tó kọjá. Orí wọn náà ni àwọn ọmọ ti tún ṣe yìí. Onírúurú àwọn mọ̀lẹ́bí, àwọn ará àdúgbò, àwọn ọ̀rẹ́, àwọn akẹgbẹ́ Bàbá Ọlọ́fà Iná ni wọ́n ti wà níbí láti ṣe ẹ̀yẹ ọjọ́ kẹjọ àdúrà fún bàbá náà. Lára àwọn òṣèré tíátà ńlá ní orílẹ̀-èdè yìí tí àwọn náà ti wà níbí, àwọn náà ni Bàbá Samson tí gbogbo èèyàn mọ̀ sí Jìnàdù Ewèlè. Wọ́n ti wà níbí, àwọn èèyàn náà dẹ̀ ti ń wà níbí lọ́kọ̀ọ̀kan èjèèjì láti ṣe àdúrà ọjọ́ kẹjọ fún Bàbá Ọlọ́fà Iná.
Yétúndé Ọlọ́fà, third daughter ni. Ah, bàbá jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ó jẹ́ àwòkọ́ṣe rere fún ẹbí àti ará. Ó jẹ́ pé àwa tá a jọ́mọ gan, a fi wọ́n yangàn ní àwòkọ́ṣe rere ni wọ́n jẹ́. Wọ́n nífẹ̀ẹ́ ẹbí, kò sẹ́ni tí wọn ò nífẹ̀ẹ́, kò sọ̀rẹ́ ta mú wálé tí wọn ò accept. In fact, wọ́n dẹ̀ jẹ́ bàbá kan tó jẹ́ wípé ó tolerate. No matter irú ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, wọn ò ní sáré react. Wọ́n á pè ẹ́ sákìyèsí, wọ́n á pè ẹ́ ní tùbíǹdùbí, wọ́n máa bá ẹ sọ. Wọ́n lè fún ẹ ní even three chance pé ẹ̀kíní, ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta kan tó wá spring up pé, ah, ó ṣe wá máa ń hùwà báyìí, tó fẹ́ ya alétí lápá ọmọ ni. Nígbà tí ẹ ti mọ àwọn ọ̀rọ̀ wọn. So bàbá dáadáa.
Ẹ jẹ́ kí wọ́n rí mi ní sáyìí. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá àti màmá wa tẹ́ wà níbí, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Àwọn Yorùbá wọ́n ní ká kú lọ́mọdé kó yẹ ni. Ó sàn ju ká dàgbà ká má ní adé ìrànwọ́ lọ. Ọlọ́fà Iná ti ṣe tiẹ̀, ó ti lọ, ó dẹ̀ ṣe dáadáa. Ìdí nìyí tí ó bá fi wà bí. Nígbà tí wọ́n wà láyé, a ṣe wọn bá tá a lè ṣe o. Nígbà tí ó fẹ́ ṣe fẹ́rẹ́, a ṣe wọn bá tá a lè ṣe o. Ṣùgbọ́n Yorùbá sọ pé àìsàn là ń wò, a kì í wo ọlọ́jọ́. Iwájú tí wọ́n dojúkọ, Ọlọ́run á jẹ́ kó dáa. Ẹ̀yìn tí bàbá fi sílẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Lágbára Ọlọ́run, iṣẹ́ tí wọ́n fi lẹ̀, ó ṣòro fì. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹyọ kan, Ọlọ́fà náà pa òwe 10. Tí Yorùbá bá kọ́ wa lẹ́nu, àwọn là ń sá lọ bá. Ṣùgbọ́n ìtàn ò ní gbàgbé wọn lágbára Ọlọ́run Ọba. Mo kí akọ̀wé àgbà fún ẹgbẹ́ TAMPAN Nigeria Overseas, Ọ̀túnba Ayọ̀bámi Ọlábíyì. Mo kí Director of Finance National, Alhaji Ṣálájú náà. God bless you, sir. Our National Director of Finance. Mo kí the National Provost Marshal one, ọlọ́pàá ẹgbẹ́, the National Provost Marshal two. Mo kí President ẹgbẹ́ wa ní United Kingdom, ẹni tó ti gbogbo London mú nílé yìí. Arábìnrin tó dàbí ọkùnrin tó ní àmọ́dù, ẹ̀ka bọ̀ sórí ètò yìí. Mo kí gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Owólabí Àjàsá. Mo kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo kí deputy governors, ẹ má bínú o, mo ń pè gbogbo ẹ̀ tí yí mọ́ra wọn o. Mo kí àwọn liaison officers tó wà bí, liaison officer from Ọ̀ṣun State, àwọn náà represent mi lọ́ṣun State. Tí gómìnà bá sọ̀rọ̀ mi lẹ́yìn, àwọn wá sọ fún mi. Ẹ̀kọ́ represent mi ní state yìí lọ́yọ̀ọ́ rẹ̀. Tí gómìnà bá ti sọ̀rọ̀ mi lẹ́yìn, á sọ fún mi. Mo kí àwọn women leaders wa, àwọn ọ̀gá wa tó tóbi. Mo kí the immediate past national secretary of TAMPAN, my brother, my good friend, Alàgbà Yẹmí Amadu. Mo kí gbogbo TAMPAN members ní Ọ̀ṣun. Wọ́n bọ́ sórí àwọn ẹ̀dá wa, the special adviser to the president on elders matter.
Alhaji Túndé Bámgbọ́dé Fọ́kòkò. Mo kí bàbá wa Mọ̀dúsì. Mo kí the immediate past director of finance national, Alhaji Bámidélé Adéòtí. Ẹ má bínú, gbogbo ẹ̀ tí lọ́pọ̀ bọ́lá wọn ni o. Fáwọn ti ṣe tiẹ̀, ó ti lọ. A ní gbàgbé bàbá, a ò ní gbàgbé ẹbí wọn. Lágbára Ọlọ́run, we will continue to support our own. Torí pé bàbá fara mọ́ wa, wọ́n ṣe pẹ̀lú wa, wọ́n fara wò wá. Nígbà tí bàbá strong tí wọ́n wà ní OAU ní Ifẹ̀, àwọn very strong delegation wọ́n lọ wò wọ́n. Nígbà tí wọ́n tó papòdà níjẹ̀jọ́, àwọn àgbààgbà 12 ni mo tún kọ́ wá. Ṣùgbọ́n lónìí bó ṣe á tó Ọlọ́fà náà kò ní dárí kìí tí ìgbà débi. We appreciate it. Ah, someone know wọ́n live a very good life and we continue to keep that legacy. Lágbára Ọlọ́run, lẹ́ẹ̀kan sí, iwájú tó ń dojú kọ, Ọlọ́run àti kó dáa, ẹ̀yìn tó ń fi sílẹ̀ kò ní bàjẹ́. We will immortalize him soon. We will immortalize him soon. Tí gbogbo yín máa mọ̀ pé, ah, this is the Yorùbá kìnìkan center, Ọlọ́fà náà Yorùbá kìnìkan sí in future. But very soon you will hear from us.